Yes. It's your boy Cool DJ Smash alongside Flash and Weezy Bro. Alright, if you don't know, this is what we do. This is who we are. This is what we specialize in. Alright, this is how we roll. Well, this is Flash birthday in advance.
Wọ́n ti po omi gọ́tà pọ̀, ojú ti dirty. Wọ́n ti po kẹ́míkà pọ̀, àwọn science student. Kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò. Wọ́n ti po omi gọ́tà pọ̀, ojú ti dirty. Wọ́n ti po kẹ́míkà pọ̀, àwọn science student. Kò tó lè.
What is this magic? I need that magic.
Rubilaishi! That's the feeling. Go come online on a Coca-Cola diet. Banga is a go. Jesse Tower, First is a go. Eketa Wale go is a go. Super Eagles want you to go. Mikel Obi, bye. John Ogu, bye. Leon Balogun, bye. Wilfred Ndidi, bye.
Oya bèbè sí àìsèkò, Sangalo ìsèkò, Ṣánáwọlé ìsèkò, Escobar ìsèkò, Toros ìsèkò, Coca-Cola ìsèkò, Super Eagles ìsèkò, Sayinadin ìsèkò, ìsèkò.
Is a go, is a go, is a go, is a go, Ongo is a go, oh, this is a go, is a go, is a go, is a go, Jerry Wale is a go, Counter attack is a go, Kombe inside the net is a go, Russia 18 is a go, Gbéra Shakushaku is a go, NFF is a go, Coca-Cola is a go, Mikel pass the ball, this is a go, Iwobi get one Shuku is a go.
But Moses is a go. You know it won't be no the joke. May we best. Share your share. See Mr. Referee say it's a go. Super Eagle is a winner. Coca-Cola is a go. Ọmọ Naija is a ginger. Jesse wọn ò máa lè tó.
Super Eagles is a go. Patrick is a go. Shana Wale is a go. Inside the post is a go. Feyi Shikok is a go. Sangalo is a go. Kewon Sere is a go. Fọwọ́lẹ́nu is a go.
Igalo shoot is a go. Golden boot is a go. Oya run to the
DJ Smart.
Joe
Ọlálẹ́sà ṣáná wọlé, tọ́nà wọlé, tọ́ba tọ́nà wá faṣọ ọmọge, kọ́ máa wọlé, kó máa wọlé, tó bá wọlé wà láṣọ ọmọge.